Ìwà ajínigbé, ìwà adigunjalè, gbogbo ẹ̀ pọ̀ rẹ́rẹ́rẹ́. Ìjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ o. Mi ò ní sọ ju wípé ìjọba gangan ló fà á tí irú àwọn Sunday Igboho yìí jáde, ìjọba ló fà á tí Nnamdi Kanu jáde. Tí ìjọba bá ṣe ojúṣe wọn bí ìjọba ni, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Orúkọ mi ni Ọba Francis Olúṣọlá Àlàó, Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n ní Ògbómọ̀ṣọ́ Zone, Ọ̀yọ́ State. Nípòrí ọ̀fẹ́ lọ́hùn, èmi náà tún ní ọ̀kan lára àwọn igbákejì, èyí tá à ń pè ní vice chairman ti gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣẹ́rí, Buhari ń sọ títa tẹnu ẹ̀ ni o. Mo lè sọ fún yín, àtúntò yìí náà ni ọ̀nà àbáyọ, àfi tó bá fẹ́ kí ìlú dàrú tàbí tó bá fẹ́ kí ìlú pín. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, nítorí agídí ìjọba yìí, ìjọba tá a wà yìí, wọ́n ń ṣe etí ikún, wọ́n di etí ikún sí ọ̀rọ̀ àwọn ènìyàn, òun ló fà á tí nǹkan rí báyìí. Èmi ò rí ibi tí nǹkan ti rí. Nǹkan tó wà ní Nàìjíríà yìí kò ṣe nǹkan tí ìjọba, bàbá ni Buhari jẹ́ fáwọn èèyàn gẹ́gẹ́ bí ipò tó wà. Èmi ò mọ nǹkan tó cost ìjọba àpapọ̀ láti lè sọ pé ó yá, fellow Nigerians, ẹ̀yin Yíbò, ẹ̀yin Yorùbá, ẹ̀yin Haúsá, ẹ̀yin Efik ni, ẹ̀yin Kataf ni, ẹ̀yin Tífì ni, ọmọ ọmọ kan náà ni gbogbo wa o. Ẹ jọ, ibi tí ọ̀nà tí ìjọba yìí ò bá tó bá ti kùnà, tó kùnà káàtó, ẹ foríjì wá. Arẹ́dí àti ṣe tìlú, àwa náà ń gbìyànjú. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí, ẹ wo iṣẹ́ ní wọ́n ní ọ̀rọ̀ pẹ̀lẹ́ ó móbì tó dára jáde lápò ni. Tí ìjọba bá lè ṣerú eléyìí, ewu nǹkan àkọ́kọ́ rọlẹ̀ náà. Ebó lẹ́ ń sọ yìí, ẹni pé ìjọba, odidi ààrẹ ó jáde, ó sọ pé ò mọ nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Báwo ló ṣe máa sọ pé ò mọ nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀? Ṣé bá a ṣe ń tó yìí, ṣé bó ṣe di ní kò rí báyìí tẹ́lẹ̀? Nígbà ayé ológun gan ò tiẹ̀ tún wá wọ̀sì sí nǹkan tá à ń fèsì báyìí. So I think àwa sì máa bá sọ̀rọ̀, gbogbo wa yìí bá ìjọba sọ̀rọ̀ àti ààrẹ orílẹ̀-èdè. Ẹ lè sọ pé ẹ jẹ́ agbọ́rọ̀ tí nǹkan táwọn èèyàn ń sọ yìí. Ebi ń paráàlú èní, wọ́n pààyàn lénìí, wọ́n bá pa kúkúrú lénìí, wọ́n á pa gúngùn lọ́la. Tí wọ́n bá pa gúngùn lọ́la, wọ́n á pa ebi ni. Àwọn bandits wọ́n ti kọ wòlò, àwọn adigunjalè wọ́n ti pọ̀ nílùú, àwọn ajínigbé wọ́n ti pọ̀ nílùú. Wọ́n bá dẹ̀ jíyàn gbé, kò yẹ kí wọ́n fẹ́ pa lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ní pé kó pé àwọn èèyàn, owó ni wọ́n ń wá. Ṣé ẹ rí i pé ibi kọ́ ló sún wọn débẹ̀? Gbogbo nǹkan yìí ni ló yẹ kí ó jẹ́ nǹkan tí ìjọba gbọ́dọ̀ rò. Ṣùgbọ́n etí ìjọba, ààrẹ orílẹ̀-èdè sọ yẹn, ó sọ sápò ààrẹ ni. Àwọn ò tún bá sọ̀rọ̀, á dẹ̀ tọ́ lọ yìí pé rárá o, ó ti di bàbá fúnlùú, ó gbọ́dọ̀ ṣèṣe bàbá sọmọ, ọmọ náà dẹ̀ ṣèṣe bàbá ọmọ sí bàbá. Ṣé rí Sunday, lójú èmi o, kò í ṣe ọmọ burúkú o. Mo dẹ̀ tún máa ń sọ, màá dẹ̀ tún máa sọ dọ̀là. Ṣùgbọ́n ọmọ ò lè jẹ̀kọ́ kó má ra lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? And òyìnbó náà máa ń sọ pé perfection is not human quality. Níwọ̀nba èyí tí ọgbọ́n ẹ̀ mọ́ ló ń ṣe. Ó meant well, ọkàn ẹ̀, nǹkan tó fẹ́ ṣe nínú ọkàn ẹ̀ ó dáa, ó ní èrò tó dáa láti ṣe nǹkan tó dáa ní Yorùbá. Nǹkan tó fẹ́ fún ilẹ̀ Yorùbá, nǹkan tó ń fẹ́ ni pé ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn èèyàn òun. Yes, interpretation àbí implementation ó yàtọ̀. Àdìgbà tó di bí pé ọ̀rọ̀ òun àti bàbá Ọọ̀ni, tó sọ̀rọ̀ sí bàbá Ọọ̀ni, mi ò rò bóyá ó tó 24 hours Mi ò jẹ́ kọ́rọ̀ yẹn kó dilẹ̀. Mo pè é, mo ní Sunday, ó ní sà. Mo ní Sunday, ah, ó ní olúwa mi. Mo ní ó Sunday ẹlẹ́ẹ̀kẹta mo pè é, ó ní ah, olúwa mi. Ó ní òun mọ̀ pé ah, ó dàbí pé ṣé kò pé òun ti ṣe o. Ọmọ dáadáa ni, ó ní native intelligence. Mo ní ó ti ṣe. Mo ní ibi táwa ti wá nìyẹn, ibi tí ìwọ ti wá, bàbá bàbá ẹ̀ ti wá. Òyìn ń sọ̀rọ̀ báyẹn sí orí adé, kò tiẹ̀ ṣe orí adé lásán, orí adé pátápátá nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ sọ fún mo ní nǹkan tó ṣe ó wrong o. Ẹ wo, kò ju 5 minutes lọ after our conversation, ó ní kábí. Mo ní o mọ̀ nǹkan ní lọ sórí media tó ti sọ, kó o dẹ̀ lọ correct rẹ̀, kó o lọ sọ fún wọn pé o túbá, bàbá mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó dẹ̀ pè, ó dẹ̀ lọ, ó ní kí n jọ kí n bẹ̀ bàbá, kí bàbá dáríjì òun. Ṣẹ̀dẹ̀ mọ́ pé ipò tá a wà, orí wa ti di àkìtàn. Ọmọ wa gan, ìgbà míì máa wà, wọ́n lè lò sí wa. Àwọn ọmọ tó jẹ́ pé à ń ṣe ṣalákòóso lórí wọn, wọ́n lè ṣẹ̀. Ṣùgbọ́n ipò tá a wà, ipò tá a gbọ́dọ̀ bínú ni, torí wọ́n ní àtòrí ọba èèyàn ń fi ni wọ́n fi ń nàyàn. Gẹ́gẹ́ bí bàbá Ọọ̀ni ṣe jẹ́, ó jẹ́ ọba tó jẹ́ pé ó ní sùúrù, ó jẹ́ ọba tó jẹ́ pé ó jẹ́ àgbàlagbà tó jẹ́ pé ó lójú àánú. Ah, oníkábíyèsí, ah, ọmọ wa náà ni, ọmọ wa náà ni, kí la wá fẹ́ ṣe? Ọmọ wa náà ni. Àwọn èèyàn bínú ní Ifẹ̀. Ìfá mo fẹ́ gbé lọ sí Ifẹ̀ tó tẹ̀ ti ready bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, ṣùgbọ́n bàbá Ọọ̀ni sọ pé òun ti dáríjì, pé bàbá Olúgbọ́n ò mọ nǹkan táyé tó máa ṣe, kó má wá sí Ifẹ̀, kó tó má lọ di ọ̀rọ̀ ìjà. Bá a ṣe sọ pé òkè káfílẹ̀ nìyẹn. Bàbá dẹ̀ lóun dáríjì, ó lóun ò ní sínú, ó ní ṣùgbọ́n kó má ṣe irú ẹ̀ mọ́ o. Ọlọ́run ní jẹ́ kí èèyàn ṣìṣe. Bí ọ̀rọ̀ yìí mo fẹ́ wò bí àṣìṣe ni. Kò sí bí ọmọdé ṣe lè lágbára tó, kò sí bó ṣe lè láṣọ tó lè lákìsà dágbà. Ẹ gbogbo ẹ̀ la wò, àdẹ̀ bá sọ̀rọ̀. Ó dá ti gbà yẹn, ó dẹ̀ ṣe. Gbà tí mo wò dà pé ó tún ṣe kan nípa ti Aláké náà, mo pé, mo ní kí ló dé, bàbá Aláké? Bàbá dáadáa tẹ ní bàbá Aláké ní má ṣe irú ẹ̀ mọ́ o. Ó dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ṣé rí bóyá ṣe ń ṣe nǹkan, àwa gbọ́dọ̀ wà níbi pé kò gbọ́dọ̀ bàjẹ́ ni. Tí ẹnu wọn bá ti kò, tí ò ti sí àyèdè èdèkúyèdè láàrin wa, àti ṣẹ́gun ọ̀tá nìyẹn, àdèmálékè òdì. So ó jẹ́ nǹkan tí mo bá sọ nípa ọ̀rọ̀ nǹkan tó ń ṣe. Ó jẹ́ ọmọ tó jẹ́ pé títí ẹ̀ ní pé nǹkan tó ń dùn ní pé àwọn èèyàn wá sílùú wa, wọ́n á pọ̀ mọ́ wa, wọ́n á pa ẹbí wa, wọ́n á ṣe nǹkan, wọ́n á ṣe nǹkan tó ń dùn nìyẹn o. Ẹ mo ṣe ti sọ fún yín, ẹ bá bímọ 10, ìkan jẹ́ jàgídíjàgan ni wọn o. Ibi táwọn àyòkù á sọ pé ah, ẹja dákẹ́. Ṣùgbọ́n àwọn bòmíì wà tó lè ti ṣàṣìṣe, tó lè ṣe, tó jẹ́ pé ìjọba ó lè fi irúfin lọ́dọ̀ ìjọba, àbí ìjọba lè wò kí wọ́n jọ bá wa wò ó. Ọmọ ẹni yìí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ọmọ wa sì ni, á bẹ̀bẹ̀ fúnjọba pé kí wọ́n jọ kí wọ́n bá wa dáríjì. Gbogbo ibi tó bá yẹ ká bá a sọ̀rọ̀ sí, a máa bá wí. Ṣùgbọ́n ìyà ń jẹ àwọn èèyàn nílùú, ìyà ń jẹ àwọn èèyàn nílùú, ebi ń pa àwọn èèyàn, ìwà ajínigbé, ìwà adigunjalè, gbogbo ẹ̀ pọ̀ rẹ́rẹ́rẹ́. Ìjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ o. Mi ò ní sọ ju wípé ìjọba gangan ló fà á tí irú àwọn Sunday Igboho yìí jáde, ìjọba ló fà á tí Nnamdi Kanu jáde. Tí ìjọba bá ṣe ojúṣe wọn bí ìjọba ni, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Mo bá ìjọba wí, màá dẹ̀ tún máa bá wọn wí. Àwọn ni kí wọ́n wá bí wọ́n ṣe máa ṣètò ààbò fún gbogbo ìlú, àtọmọdé, àtàgbà, àtònílé, àtàlejò. Ẹja bá ṣàrán, ẹja dá ṣàrán fa ṣàrán o. Ìjọba àpapọ̀ ò ṣe dáadáa tó. Ká ga ká ga, pàtàkì jùlọ ìjọba tó wà lórílẹ̀‐èdè yìí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ebi ń pa mẹ̀kúnnù nílẹ̀ Haúsá gan, ebi ń pa wọ́n. Kékeré lẹ rí o, ọ̀dọ̀ wọn tó jẹ́lẹ̀ Haúsá gan, àwọn èèyàn ń sọ́fà.
Ebi ń pa wọ́n, àwọn ajínigbé wọn pọ̀, wọ́n tẹ̀ ti sọ di business lọ́dọ̀ wọn. Tiwa sì kéré nítorí pé àwa lajú ni. Wọ́n máa kó tó pààyàn kan méjì lọ́dọ̀ wa, a máa pariwo síta. Bọ̀ nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ ni pé ó tiẹ̀ mọ́ wọn lára ni. Ọlọ́run jẹ́ kí ìyà mọ́ wa lára. Ṣùgbọ́n ìjọba àpapọ̀, wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Ọlọ́àdẹ fún wọn ṣe. Pé kò sọ́ba tàbí jòyè tó sọ̀rọ̀ ìyẹn rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ìjọ tí wọ́n tiẹ̀ kọ́kọ́ attack ẹ̀, ilé ẹ̀, èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀. Mo wà nílùú Amẹ́ríkà ni wọ́n pè mí. Mo dẹ̀ sọ̀rọ̀, ẹ bá lọ wo ọjọ́ yẹn báyìí. Mo kọ́kọ́ sọ̀rọ̀ pé nǹkan tí wọ́n ṣe ó kùnà, kò káàtó, kò ṣe nǹkan tó yẹ kó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n at the same time, béèyàn bá máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa là á. Kò yí pé àwọn ọba dákẹ́ o, wọn ò dákẹ́. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò. Ìgbà tọ́rọ̀ bá ti tẹ̀ báyìí, a gbọ́dọ̀ kó ṣariwo mọ́ la fi máa pa láti fi yanjú ẹ̀. A gbọ́dọ̀ finú konú, a gbọ́dọ̀ fi ọkàn kó ọkàn, ká wo ọ̀nà tá a lè gbà fi ran ọmọ náà lọ́wọ́. Ọmọ wa ṣe ni, kò sí bó ṣe lè burú tó, a dẹ̀ lè sọ pé kò ìṣọmọ wa mọ́. So a máa mọ̀ inú ẹ̀ ní a ṣe Ọ̀ní náà pé mi kò sọ̀rọ̀ ẹ̀ nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì wà tó tún ju ti Sunday Igboho lọ tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ mọ̀. Torí ẹ̀ ní bàbá Ọ̀nìrìṣà ló ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn sílùú Ifẹ̀. Èmi àti bàbá wa náà Aláàfin àtijọ́ sọ̀rọ̀. Ọ̀ní dẹ̀ sọ pé a bá ti kúrò lọ́dọ̀ òun náà pé ká lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin, ká jọ wò ó ọ̀nà tá a lè gbà láti fi tún ṣe. Nǹkan ti bàjẹ́, a gbọ́dọ̀ máa bá lọ bó ṣe ń lọ yìí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ bẹ̀rẹ̀, èèyàn gbọ́dọ̀ wo orísun ẹ̀, báwo la ṣe ń ṣe tẹ́lẹ̀, tá à ń ṣe, tá à ń ṣàṣeyọrí ẹ̀, òun là ń wá bá ṣe máa ṣe. Ó sọ̀rọ̀ yìí pé ariwo mọ́ nísìn, a gbọ́dọ̀ gbé ọpọlọ kalẹ̀, a gbọ́dọ̀ gbé ọgbọ́n kalẹ̀. Báwo la ṣe fẹ́ bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ wípé ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, ọ̀nà báyìí ní ká gbé gbà. And a ti wá sọ pé kò í ṣòun nìkan, a máa lọ bá ṣe wá kúrò lọ́dọ̀ Aláàfin, a máa ra Aláké, a máa ra wọn lọ́balọ́ba náà. A tún máa rí àwọn tó jẹ́ àwọn olóṣèlú jàǹkànjàǹkàn láàrin wa, àwọn ọ̀mọ̀wé, a máa rí wọn, a máa sọ̀rọ̀, gbogbo wa wá jókòó, a máa gbọ́. Wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n, ọmọdé gbọ́n àgbà gbọ́n ni wọ́n fi dálé Ifẹ̀ lẹ̀. Tọ́rọ̀ bá ti dà báyìí, ọgbọ̀ngbọ́n, a gbọ́dọ̀ wà tactical, a gbọ́dọ̀ lo ìmọ̀ àti òye inú, a gbọ́dọ̀ fi gbé so that a máa nǹkan ẹ wo, ẹ fẹ́ sọ nǹkan kan fún yín. Nǹkan tí àwọn ìjọba òkè ọya fi bẹ̀rù wa jù ni pé wọ́n ní tó bá jẹ́ ti ọgbọ́n ní nílùú Nàìjíríà yìí, àwa Yorùbá la ní. Àwọn bàbá bàbá wa ni wọ́n ní. Awólọ́wọ̀ kò ṣe pé òun ló dàgbà jù ní ayé ìgbà ẹ̀, òun ló tiẹ̀ kéré jù. Ṣùgbọ́n Ọlọ́run fún ní ọgbọ́n, Ọlọ́run fún ní ìmọ̀, Ọlọ́run fún ní kárátà, òun ló fi lè ráyè rí gbogbo nǹkan tó achieve yẹn. Àti wá wo, kò sọ̀rọ̀ ariwo mọ́ leléyìí, kò sọ̀rọ̀ pé ó bọ́ sórí rédíò àbó bọ́ sórí tẹlifíṣọ̀n, ó bújọba àpapọ̀ kọ́. No, that's not the issue. A máa gbé issue based ni. A gbọ́dọ̀ wo kí ló ń jẹ wá níyà, kí ló ń fa ọ̀rọ̀ yìí. Ṣé àwọn olóṣèlú wa ni? Ṣé àwọn èèyàn wa ni? Ṣé àwọn èèyàn wa ló ń kọ̀sẹ̀ ni? Àbí a máa wá pera wa, ẹ̀dọ́nú wa a máa pè jáde. Ẹ wo, tá a bá ń bá lọ báyìí o, Ọlọ́run má jẹ́ ká di àwa tá a di wájú, Ọlọ́run má jẹ́ ká dẹ̀yìn. So gbogbo yẹn là ń rò. So a dákẹ́ rárá àtọ́ ló ọ̀sọ̀ọ̀sẹ̀ ń sìn, à ń lọ káàkiri káàkiri káàkiri. A máa lọ sàbújá tó bá yá, a máa tún bá wọn náà jókòó, a máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin máa wo, ẹ máa rí ìyípadà láìpẹ́ yìí, nítorí pé a ti sọ pé ó tó gẹ́. Ṣùgbọ́n ó tó gẹ́ yìí, báwo la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà? O gbọ́dọ̀ túnú ilé ẹ̀ ṣe ná kó tó sọ pé o bọ́ síta o. Ìgbà tí ilé bá ti ń yọ̀dín, tí eléyìí gba tibí tibí lọ, títọ̀ ń gba títí ẹ̀ lọ, báwo la ṣe fẹ́ rí ṣe? Ṣùgbọ́n tá a bá ti pé ilé tí gbogbo wa ti wà ní ìṣọ̀kan, àá ọ̀rọ̀ náà á lójútùú. Ilẹ̀ Yorùbá ò ní gbẹ̀yìn nínú gbogbo nílùú Nàìjíríà yìí. Ọlọ́run rẹ̀ bá tún Nàìjíríà náà ṣe. Ṣẹ́rí kò lè dàbí bíi ti tAwólọ́wọ̀ yẹn mọ́. Ẹ béèrè pé ìdí.
Ṣé rí gbogbo àwọn state tí wọ́n ti pín yìí, ó máa difficult tá a bá kó wọn sí under regional government. So ìyẹn ni pé ní region kọ̀ọ̀kan again, ẹ tún máa ní olórí kan. Olórí yẹn ló máa wá tún máa ṣojú yín ní federal. Wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ nítorí state kọ̀ọ̀kan náà ti taste power, wọ́n ti rí bó ṣe dùn tó. Ká ní ìgbà tá à ń bẹ̀rẹ̀ yẹn, ìjọba regions yẹn ó pè wá gan-an. Ká lóun la ṣì ń bá lọ ní disin, ó sì better ṣàmùkà ti ní system in play. Ṣùgbọ́n Èkìtì State ti dá wà, kẹsàn pé ó yá, ìwọ Èkìtì governor, kí a fẹ́ pín ṣe regional, kó tún wà lábẹ́ èèyàn kan tó máa jẹ́ president, ìyẹn ní small president àbí head of a region. So àwa máa ní ceremonial kan ní center. So àwọn mẹ́fà yẹn, a ní six regions ní Nàìjíríà, àwọn mẹ́fà yẹn àti àwọn ló máa yín ò lè ṣe é ṣe. Èyí tó máa rọ̀ wá lọ́rùn, tẹ́ bá wo, the world is not static. Ayé ò dúró lójú kan mọ́, ó ń yí boribiri ní ọ ní gbogbo ìgbà. Nǹkan tí ó ṣeé ṣe ní ayé in the 60s nígbà yẹn tó rọ̀ wá lọ́rùn kò ṣeé ṣe ní time yìí. Time yìí ti yàtọ̀. So ọ̀rọ̀ tí ìgbà yìí ó yàtọ̀. Nǹkan tó ṣeé ṣe ni pé yes, a lè ní regional, but regional yẹn ni pé àwọn nǹkan bíi méjì mẹ́ta máa pa wá papọ̀ ní region, bóyá transportation system tó jẹ́ pé ó máa wà connected pẹ̀lú. So region kọ̀ọ̀kan á léèyàn tó máa head transportation yẹn. So ní state kọ̀ọ̀kan wọ́n á ní sub head, so wọ́n á lè work it. So because tẹ́ bá rí Lagos, a transportation láti ìlú Èkó sékìtì, wọ́n á fà á. So gbogbo wa wà integrated together, interconnectivity ìyẹn lè work. A lè work bóyá electricity náà together, ṣé ti yé yín? Or a lè work water together. Those are àwọn few things bẹ́ẹ̀ yẹn lè wà, but there will be a state federating governor, that's federating unit. Bá ṣe lè ṣe nìyẹn, that system of governance. Bá ṣe lè pè, because system of governance, ẹ máa wo situation ìlú yẹn, ẹ máa wo bí ìlú yẹn ṣe rí, ẹ máa wo báwọn èèyàn ṣe rí, you understand, kẹ́ tó lè create ẹ̀, because we have to look at what is applicable now before we can get that done. So Ọlọ́run ràn wá lọ́wọ́.